Wọ́n máa ń rí inú pẹ́sítì náà.
Orí tí mò ń ṣe mu.
Àfi ṣe ògbóògùn.
Ìfẹ́ kó tètè tán ní ìsìn.
Mi ò láìkì kan bí jẹ̀díjẹ̀dí ọlọ́run tó lu àrò kúkú yà.
Ọ̀gá mi yóò lò tó ọjọ́ 4 níbi tó lọ. Sọ́mọ.
Wàhálà ilé ayé yín nù. I no cares.
Àbúrò ìyàwó ọ̀gá mi wọ́n ti ṣaṣẹ́wó lọ. Ní ọjọ́ 4 òun náà tó dé, òun ọmọ ilé náà.
Aṣẹ́wó pé bí àbá rí ibi tó ti jáwó. Tí wọ́n gan ò lè ṣe ni.
Òun sì á ṣaṣẹ́wó sọ̀ọ̀yà wò.
Rubbish.
Lájà òtún òde.
Láti sún lọ.
Tánu.
Hello.
Please, can you? What's there? I don't think so.
Hello.
Ẹ tánu.
Àwọn wo àrèké àrè àwọn ilé ìbò wọn wo wọn rí ẹlẹ́.
Dégò rẹ, dégò rẹ, dégò rẹ. Dégò rẹ ní ìsìn. Kọ́ ọ sakọ débẹ̀ ni.
Hello.
Alẹ́
Okay.
Sídí Sídí rọra, ọmọ ọ̀dọ̀ tó tún gbọ́mọ ọ̀dọ̀, ọmọ ọ̀dọ̀ tó tún gbọ́mọ ọ̀dọ̀.
ilé àwọn aká. Sakọ nù. Sakọ nù sọ̀rọ̀ fún àwọn dégò.
Sídí Sídí rọra, àfojúdi ń panisẹ́ Sídí.
Sakọ nù. Ọ̀n lọ.
Wayus.
How you doing?
Ṣùgbọ́n owó èbò máa ń yẹn lọ.
I'm actually looking for an apartment where I can just do a birthday for.
Ọjọ́ sílẹ̀kùn kẹ́ wọlé.
What's your name? Sídí bẹ́ẹ̀ sì lẹ́kọ̀ọ́ jẹ́.
Jọ wọlé. Irú ẹ̀pọ́n bí ọ̀lẹ̀.
Èsì àtúrà lẹ̀ dáadáa dé.
Good afternoon, here. I'm actually looking for an apartment where we can have a birthday party just for a day.
Sídí máa dá wọn lóhùn. Ilé ìlú èdè mi lọ.
Ọ̀rẹ́ mi, èmi gbé èbò mọ̀ tú mọ̀ tú.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a fẹ́ ṣe Yorùbá ni, Yorùbá, Yorùbá ni wá.
Ṣé pé ọmọ Yorùbá ni yín lẹ wá ń dín lábẹ́ lábẹ́, kí ló ṣẹlẹ̀? Ẹ sọ tá a gbọ́, àwa náà lọ sọ àyíká fẹ́ fọ́ọ̀mù ni.
Àbí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀rẹ́ wa kan fẹ́ ṣe birthday party. Ṣé get? So I need apartment ká lè rent out.
Apartment.
Ọjọ́ kan, ọjọ́ kan náà ni.
Apartment. Apart. Kìí ṣe bọ̀dà tí ń ta táyà ní apart.
Irọ́ o, apartment like a
Rárá o.
Sídí máa já
building.
Ibi tá lè ti ṣe.
ìtàn mí bóyá ibi tí wọ́n máa gbé bí ilé adìẹ tàbí
Rárá o.
No,
ilé.
Ibi tó lè lò fún party.
party.
Ọjọ́ kan.
Èmi náà mọ̀ mo kọ̀ọ̀kan kan wà ní. Mo mú yín sí èdè.
Ìmọ̀ pé tó sọ.
Think say they wise.
Àwọn pé yóò lẹ́ sọ.
What is your name? What is your name?
What's your name?
Sarah.
What's your name too?
Kelsey.
Ah, Pepsi. Pepsi tí mò ń mú.
Èèyàn ni ẹ́.
Dáadáa fún yín òjé. Apartment.
Ìwọ ni ọmọ pẹ̀lú ọ̀gá rẹ̀, ìwọ ni ẹjọ́ ní gbólóhùn, bá fa ní gbólóhùn.
Tí ìfilẹ̀ ọ̀gá mi rẹ́ǹtì. Fọ́jọ́ kan.
Bá wọn sọ, bá wọn, èmi ò láìkì kìíní bá wọn sọ náà.
Sẹ́ẹ̀rí ń tọ́ sọ̀rọ̀ ní pé ilé tẹ̀ ń wò yìí, babaláko bàbá mi ló jogún rẹ̀ fún mi.
Okay.
Okay.
Nígbà tó ti kú ni wọ́n ti jogún rẹ̀ fún mi.
Okay.
Bẹ́ẹ̀ sì ṣe ń wo yìí, gbogbo ń tẹ́ ẹ fẹ́ níbẹ̀ inú rẹ̀.
Okay.
Mọ̀ ń tọ́ mọ̀ sọ, mọ̀ ń tọ́ mọ̀ sọ, mọ̀ ń tọ́ mọ̀ sọ.
Kúláǹtì ń bẹ.
Okay.
Kúláǹtì ń bẹ ń bẹ.
Okay.
Máíkówéèfù ń bẹ ń bẹ.
Okay.
Kí ni mo fa jẹnẹrétọ̀ náà ń bẹ ń bẹ.
Okay.
Fíríìsì, fíríìjì tẹ́wọ̀n kó.
Kọ́mọ rìn, kọ́mọ rìn náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá lọ́mọ, kọ́mọ rìn.
Kọ́mọrin náà ń bẹ ń bẹ.
Okay.
Nísìnyí,
Please, to cut the long story short, can we use this place?
ẹ lè lò ó. Àmọ́ ní gbowó o.
Èlò ló fẹ́ gbà?
Owó ló kéré jù.
Owó tí ń gbà pọ̀ o, ọ̀rẹ́ mi.
Kò sí ìtọ́lọ́ kápá Ọlọ́run ò ká.
Ọ̀dà ẹ mú 600 wá.
Ah ah, 600,000.
600,000.
Ṣé wàá pọ̀ ní?
Ha.
Kẹ́ẹ̀ka ọlọ́ni àmárùn ẹ̀ mẹ́fà.
Ẹ wá wá ẹsẹ̀ à ń pé ẹsẹ̀ à ń ké mọ́rọ̀ ẹ̀mí báwọn.
Kò yé mi.
Ah, these girls are full. 600 naira.
Ẹ mọ̀ nǹkan, ẹ máa fún yín 2,000.
Ẹ fẹ́ fi mí ṣoògùn owó ní àgbà 2,000 lọ. Ẹ fẹ́ gbalẹ̀ bàbá mi lọ́wọ́ mi.
Wọ́n gba 2,000.
Bàbá ńlá kú bàbá mi mo jogún lè lọ́wọ́ rẹ̀.
Èlò lè wá fẹ́ gbà?
N tó ṣe kù ní mo já. Mo yà sùn. Mo ti já ní ìsìn. Látàyè kí ni mo dárò mo ti já.
Wọn náà wọ́n ra ẹ bá fẹ́ bá wọn rajà ní patronizer ló la ní bá wọn sọ̀rọ̀ dáadáa.
Látàyè Ọbásanjọ́. Ọ̀dà ẹ mú 1,000 wá.
1,000 naira. Ẹ má worry. Àwọn fún ẹ ní 1 2.
1,200.
Yes.
Wọ́n ti fi 200 lé. Àádọ́kùn yín fún ọ ní 300 yín mọ̀ 900.
Kó kọ́kọ́rọ́ ní ọlọ́.
Ọ̀dà ẹ máa bọ̀ kí wọ́n yín wọlé. Sáwọn ọ̀rẹ́ yín ti ń bọ̀.
Àwọn ọmọ wa létà létà.
Bí ẹ bá ṣàfo oúnjẹ ẹ fẹ́mi náà o.
Kò sí wàhálà.
Ṣe kíní o.
Sídí rọra,
Ṣe o.
Ẹni sùúrù wá.
Ẹ má rọ ọ̀rẹ́ mi.
àfojúdi ní
Kí ló dé?
Ẹ má bínú.
ìjà ìjà lójoojúmọ́.
Ẹ̀yin lẹ́ni lẹ́ni.
Sídí kí ló dé ò farabalẹ̀ ò Sídí, ìlú Èkó ló wà ó Sídí, kò máa ń ṣàbúlé.
Wọlé bá wọn. Ẹ wọlé lẹ́sìn lẹ́sìn yìí.
Sídí Sídí rọra.
Sáà ti rí lé. Bí ọ̀gá mi. Sáà ti rí gbogbo rẹ̀ nígbà yín fún gbogbo kínní. Gbogbo báàgì ìyàwó bàbá mi tó kú. Nínú gbogbo báàgì gbogbo rẹ̀. Ṣé ẹ ti gbọ́?
It's really nice.
Bẹ́ẹ̀ bá tẹ tẹlifíṣàn rìmóòtù lẹ́ lò ẹ̀ kàn lè máa tẹ tẹ́lẹ̀ ẹni àwọ̀ ẹ má bà tẹ́lẹ̀ ọ̀jẹ̀ o. Kàn tẹ tẹ́lẹ̀ bí ẹni àwọ̀.
Mo lẹ ti gbọ́ wọn. Ẹ ṣe ẹ wá jókòó.
It's Liquid Mix.
Banana. Yeah. Girl, I'm crazy for your love. Going into your sea. Lie, lie, baby girl, my love every day. Now you back, my one see.
Drop it, drop it. Thank you.
Thank you.
Yeah, you can go. She's our maid.
Kí ló ń dúró ṣe? Leave here.
Kúrò bí báyìí, ṣó gbọ́ ni. Kúrò bí ṣó rí pàǹjà orí wa ni. Ẹgbẹ́ mi ló lórí bí báyìí.
Ó sú mi o.
Come on, get the fuck. Let's.
Want my banana, oh. Waga, waga, get it. Nikki Shalom, yeah, she gallant. She said she wants my banana. She be my sexy or ima. She dey spin on, she easy like Zagada. Baby, see me fine, go on. I want to say something like rain. Like a scene that is special girl. Some poco to make me insane. My baby, pick up me.
Nǹkan náà ṣẹlẹ̀ o. Nǹkan ṣẹlẹ̀ ní ọ̀gá mi o.
Don't mind her. Don't mind her. She's just.
Èmi ẹsẹ̀ yóò ìlú ọmọ ọkùnrin mi.
Kí ni ìyàtọ̀
No be juju be
Má dá lóhùn. Má dá lóhùn. Let's keep on.
Ta ló mọ sí ta ló ń ha?
My Tekino Diana, oh. My baby no like the designer. Oh shit! Want my banana, oh.
Kí ló wọ́n ní? Kí ni problem ẹ?
Wọ́n ti pọ̀ jù, kì í ṣe one àti two mẹ́ fún mi kí ló
One two kò tó ẹ. Kò tó ẹ láti náwó sọ fún wa yẹn.
Tó ṣe kò ní ìmọ̀dá òkú tẹ̀ sí ìmọ̀.
Síbi kí n tó la ojú mi, kò get out kúrò níbí báyìí. Leave here. Kí ni problem ẹ?
Ń get out àwọn ọmọ ọ̀rọ̀ mi dé ní ìta ẹ̀ sí.
Ó bá ṣe rí wojú ẹ̀ kó wẹ̀kẹ́. Àfi bí tó bọ́. Get out! Very useless girl. Very baby great. Continue enjoying her life.
My KCT Nana oh, waga oh, waga ọ̀gẹ̀dẹ̀. My Tekino Diana oh, waga oh, waga ọ̀gẹ̀dẹ̀. My baby no like the designer. Waga oh, waga ọ̀gẹ̀dẹ̀. She only want my banana oh, waga oh, waga ọ̀gẹ̀dẹ̀. Ìbàdí ni jó.
Ìbọ̀jọ́ kan ló náà wúlò.
Ọmọ ń pa ayé.
Ìrọ̀lẹ́ ọjọ́ kẹta la wà ní ìsìn.
Wo dákun.
Bíbí ayé ògbó lè jẹ́ kówó lé mi kó lọ́jọ́ òkú kọ́ yẹn rí.
Èmi ò mẹ́yẹ rí dákun.
Kò fún òsì fi mí lẹ̀ àì tó sì sọ pé ní mo fún ọ ní owó náà. Kò sí wẹ́ẹ̀ náà. Ẹlẹ́dàá mi mọ̀mọ́ yẹ ṣe oore.
Sídi sídi rọra.
Ẹ̀ka àbọ̀.
Sídi rọra.
Àwọn wọléwọlé wọ́n ti gbàlẹ́ ọ̀gá mi o.
Sídi sídi rọra.
Wọ́n sì ti tì mí síta.
Àwọn wọléwọlé.
Bẹ́ẹ̀ ni.
Ṣé o mọ̀ kọ́ tó ń sọ ṣá?
Ìyá nǹkan tí mò ń sọ.
Kí làwọn wọléwọlé fẹ́ fi ilé ẹ̀gbọ́n tèmi ṣe? Ilé tó yẹ pé ọ̀dọ̀ Lamis Property ẹ̀gbọ́n mi ti máa ń ra lé. Àwọn wọléwọlé níbí báyìí. Mi ò rò pé wà ókè.
Ìyá ìwọ̀n òkè ẹ̀yin náà já nìkan bẹ́ẹ̀ tí ìwà wọn wọléwọlé.
Nílé ẹ̀gbọ́n tèmi.
Wọ́n gbàlẹ́ mọ́.
Ṣé o mọ̀ pé ó ti bẹ̀rẹ̀ wèrè tó máa ń ṣe?
Ṣé wọ́n á parọ́ ẹ̀?
Anyway, mi ò ní time fún ẹ. Sídi.
Oh my God,
Come get me.
Ah, Becky, long time.
Olúwo ṣe o, wọ́n ti yanjú rẹ̀.
How have you been?
Okay.
Ah, this is my new apartment. Oh. I just got it from her for like 1.2 million naira recently.
Really? Yeah.
Olúwo ṣe o, Olúwo ṣe o, wọ́n ti yanjú rẹ̀, Olúwo ṣe o. Wọ́n ti yanjú rẹ̀ o.
Yeah, this is our maid, Sidi.
I got this house, this apartment from her for 1.2 million naira.
Are you kidding me?
I'm not joking.
Sidi ń gbọ́.
Wọ́n ti yanjú rẹ̀ báwọn.
So wà okay, wọ́n ní wọ́n fún ẹ ní 1.2 fún lẹ́yìn.
Ẹ̀yin lóòótọ́ ká wọ́n parọ́ ká wọ́n jalè. Lóòótọ́ wọ́n fún mi ní márùn-ún, ọ̀rẹ́ wọn sì fi tú òkun. Wọ́n sì láwọn fẹ́ lò fọ́jọ́ kan péré ni. Ọjọ́ kan náà ni mo fún wọn kó fún wọn lò. Àbí bí wọ́n ṣe ń dọjọ́ kẹta mẹ́ èmi ò mọ̀.
No be juju be that.
Ó délé ẹ̀gbọ́n tèmi, ó fi rent fún wọn.
Think say you dey
So wà okay ṣáà torí pé ẹ̀gbọ́n mi ò sí lé láì sọ fẹ́ gbọ́n mi.
Ariwo yín pọ̀.
No, ariwo tèmi pọ̀.
Lẹ́yìn kọlẹ̀ nílé.
Èmi kọ́ mo níbọ̀ ẹ̀gbọ́n mi lónìí ilé náà. You know what? My brother's house and I stay here also. So you just have to calm down. We need to settle this.
Hello. I've paid her and I know nothing about I know nothing about it.
No, you can't do that. Wait, hold on.
I know about
You know, Chrissy, you know we've been friends for long. Hold on.
Ẹ ẹ ti yanjú rẹ̀.
Sidi,
Ẹ máa lé wọn síta.
Àbọ̀jà wèrè torí òní máa fi wèrè rẹ̀ ó fi ẹ̀kọ́ tèmi ó fi rẹ́ǹtì. Àbọ̀jà wèrè. Àbọ̀jà wèrè.
Ẹ bá lọ sí mi wọ́n. Wọ́n sì pẹ́